Bọ̀dá Ṣẹ́gun tí mo sọ fún ẹ pé wọ́n làwọn bá mi ríṣẹ́ kan ní ẹsẹ̀, so wọ́n wá ní tó bá dàrọ̀ pé kí n kó àwọn credentials mi wá sọ́dọ̀ wọn, pé nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn.
Ta ló ń jẹ́ Ṣẹ́gun?
Bọ̀dá Ṣẹ́gun náà.
Wo bó ṣe sọ bọ̀dá Ṣẹ́gun náà, bọ̀dá Ṣẹ́gun náà, bí Olúṣẹ́gun Ọbásanjọ́ àbí bí Ṣẹ́gun Ọ̀ṣọ́bà àbóyè sọ bọ̀dá Ṣẹ́gun náà. Ó dẹ̀ sọ bíi pé èèyàn gidi ló ń dárúkọ bọ̀dá Ṣẹ́gun. Mo rò kórí yín ti jọ yí papọ̀. Mo rò kórí ẹ̀ ò pé kò ní nǹkan tí mo bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀. No, ṣé kò ní nǹkan tí mo bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀? Tó bá bí ẹ dáa ni mi sọ. Tó bá mọ̀ pé nǹkan wà ní orí ẹ, ìwọ kúrò nínú ilé ìlé ni. Má sọ fún mi pé kí n calm down. Mo rò pé nǹkan ṣe ẹ́. O mo ti nífẹ̀ẹ́ jù àbí? Ìwọ dán mi wò. Tó bá bí ìwọ dáa ni mo sọ, ìwọ kúrò nínú ilé yìí.
Bọ̀dá Ṣẹ́gun ni náà.
Bọ̀dá Ṣẹ́gun ni náà. Ẹ jẹ́ ká wò náà. Kí wọ́n náà wá wò náà. Lọ bá bá Ṣẹ́gun náà, kó wá rí mi wò náà. No problem.